Aleykum warahmatullahi wabarakatuh. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá níkànnì yìí. Ẹ rí àsèjẹ tẹ́ ń wò yìí, tẹ́ bá wò dáadáa, ẹ rí i pé odidi adìẹ ni. Àsèjẹ téèyàn máa fi ń rí owó ńláńlá tówó yìí fi tán lọ́wọ́ èèyàn. Ìdí tí mo fi fẹ́ fi iṣẹ́ àsèjẹ yìí lẹ̀ kó pé òun ni pé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tó wà ní YouTube channel mi, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò rí fídíò yẹn wò kó pé, wọ́n á rí wò tán. Àwọn kan sì wá fẹ́ máa lo ọpọlọ ọpọlọ tí ò tó kan tán fẹ́ máa dá mẹ́wàá. Wọ́n ní tó bá yẹ pé sẹ́yìn bá dá mi lójú, yẹ kí n filẹ̀ pé ni àyàgbọ́n ògùn gbé gbọ́n. Àmọ́ gẹ́gẹ́ lè mọ̀ pé ogun tí ń bẹ lọ́wọ́ tèmi ló dá èmi lójú. Ẹ jẹ́ n fún yín níṣẹ́ eléyìí kó pé, tí ó pé pérépé, kó má bàa pọ̀jù, kó má gùn jù, kó má jẹ dátà yín jù. Ẹ wo odidi adìẹ rẹ̀, abo adìẹ ni tó bá ti yé dáadáa, tó bá ti yé, abo adìẹ tí bá ti ń yé tó ti pamọ́ rí. So ẹ wàá wá awọ ẹkùn tó fẹ̀ tó àtẹ́lẹwọ́, odidi ọ̀gá kan tó gbẹ dáadáa, ata àjọsí 41, ẹ wàá lọ̀ wọ́n lọ́tọ̀ọ̀tọ̀ tí ó kúnná lẹ́bẹ́lẹ́bẹ́, ẹ wàá dà papọ̀. Tẹ́ bá ti da gbogbo ẹ̀ papọ̀, ẹ tún lọ̀ tí ó kúnná. Ẹ wàá pa adìẹ yìí, ẹ wàá gé sí iye tó bá wù yín. Àmọ́ èmi ò, 16 lèmi máa gé sí, 16 àbí 14 àbí 9, àmọ́ iye tó bá wù yín lẹ lè gé sí. Ẹni tó bá lè jẹ orí àtẹsẹ̀ kó kà á pọ̀ mọ́, ẹni tí ò bá lè jẹ́ kó yọ kó ń bẹ̀. Níbi èyí tẹ́ ń wò yìí nísìnyí, èmi ò jẹ́, èmi ò ka orí àtẹsẹ̀ pọ̀ mọ́. Tẹ́ bá wò orí adìẹ yẹn àtẹsẹ̀ rẹ̀ rí, èmi ò ká pọ̀ ń tèmi, èmi ò ká pọ̀ mọ́ èyí tèmi sè. Orí àtẹsẹ̀ adìẹ náà rèé, àwọn ọ̀fun tí mo yọ kó ń bẹ̀ lélẹ́yìí. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, tẹ́ bá ti lọ awọ ẹkùn tó fẹ̀ tó àtẹ́lẹwọ́ yìí tó ti kúnná dáadáa, tẹ́ lọ ọ̀gá gbígbẹ tó tóbi tó lẹ́yìn inú tó kúnná dáadáa, tẹ́ lọ ata àjọsí 41 àbí 16 tó kúnná dáadáa, tẹ́ dàpọ̀, tẹ́ tún lọ. Ẹ wàá gé adìẹ yìí, tẹ́ bá ti gé, ẹ bọ̀ pẹ̀lú àlùbọ́sà funfun. Tẹ́ bá ti bọ̀, tó bá ti jiná pẹ̀lú àlùbọ́sà funfun yẹn, ẹ wàá yọ omi díẹ̀ kúrò ńbẹ̀, ẹ wàá da ẹbu yẹn lé lórí iná bẹ́ẹ̀, ẹ wàá fi epo sí i, ẹ fi iyọ̀ sí i, ẹ wàá sè é tí ó jiná dáadáa, ẹ wàá sọ ọ́ sórí àga kan. Tó bá ti ra tutù díẹ̀, ẹ̀wù tẹ́ ẹ bá ti lò tó bá ti gbó débi pé ẹ fẹ́ lè wọ̀ ọ́ mọ́ dáadáa, ẹ wàá fi ẹ̀wù yẹn ṣùṣù ká fún un. Ẹ lè sè é nínú ìsasùn, ẹ lè sè é nínú pọ́ọ̀tù, ẹ lè sè é nínú sténẹ́ẹ̀tì, ibi tó bá ti wù yín ni ẹ ti sè é, kò sí ibi tẹ́ ẹ ti sè é tí ò ti dáhùn. Tó tẹ́ bá ti wá sè é, tó bá ti tutù díẹ̀, ẹ gbé lórí òṣùká tẹ́ ẹ sù yẹn. Òṣùká eléyìí tèmi sù rèé, ṣé ẹ ti rí onímọ̀sù lórí àpótí. Òṣùká aṣọ tèmi sùn tèmi ó gbé lérè, tó bá ti tutù díẹ̀ lórí àga ibi tá a gbé, ṣé ẹ rí pé pọ́ọ̀tù lèmi náà fi sè é. Ọlá pé láyé ìjọ́un kò tíì sí gbogbo irú àwọn nǹkan báyìí ló jẹ́ bàbá wo máa lò sásùn, bá a lo eléyìí náà yóò ṣiṣẹ́. Àfògùn tí ó bá dáhùn tẹ́lẹ̀, ẹ wá fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ jókòó tí a sì jẹ ìyẹn wá jẹ́. Ẹni ó bá lè jẹ egun kó wó egun rẹ̀ pọ̀, ẹni tí ò bá lè jẹ́ kó yọ egun sọ́tọ̀ kó lọ bò mọ́lẹ̀ ó bá jẹ tán. Ẹ bá mi dán wò, tẹ́ bá ti wá ṣe tán báwọn, ẹ yọ ọjọ́, ó tiẹ̀ kéré ju ọjọ́ 5 sí 7, ẹ yọ ọlẹ̀, ẹ má fi súnmọ́ obìnrin. Kẹ́ ẹ wá wo irú owó tí ó mú wá, kódà ẹni tí ò níṣẹ́ lọ́wọ́, ẹ jẹ àsèjẹ yìí wò, ó tó ọ̀nà dárìn tí nǹkan kan ò disturb ẹ̀. Mi ò ní múlẹ̀ láàní, mi ò ṣe kinní ni, gbogbo ẹ̀ kìí ṣe irú àsèjẹ yìí yóò mú owó wá fún yín dáadáa. Ṣé ẹ ti rí? Ṣé ẹ ti rí o? Kò ní sí ìyọnu pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ bá mi dán wò, torí ẹ̀yin tí ẹ rí fídíò wò pé tẹ́ ẹ níṣẹ́ tó wà ń bẹ́ kọ̀ǹfàmù ni. Ẹ bá mi dán wò, kẹ́ ẹ wò, kẹ́ ẹ jẹ ilé yìí wò, kẹ́ ẹ mọ̀ pé ògùn ń bẹ níbi tó gùn wá. Ẹni tí ó bá lóògùn ni kó pé òun ò lóògùn. Àsèjẹ tó dájú dáadáa ni ó mú wá dáadáa, téèyàn ó tọ́lọ́jà ó tà, lóníṣẹ́ owó jèrè, táfà oríṣẹ́ gbà, tọmọ yahoo òrówó gbà, tólórin ó gbèrú tí ó gbàṣẹ́ orin, téńjìnà ó gbàṣẹ́ káàkiri. Ẹ lọ dán wò, kò sẹ́ni tí ò ṣiṣẹ́ fún. Ẹ lọ dán wò, yóò rí bẹ́ẹ̀, yóò ṣẹ bẹ́ẹ̀ o. Èmi oníkòyí ẹ̀sọ́ yín náà ni kò yí ẹ̀sọ́ ọmọ adìlẹ̀ dógún tí gbogbo yín mọ̀ sí Ajíjọlá Ànábì láti ìlú Ògbómọ̀ṣọ́. Yóò máa ju wá ṣe o ní gbogbo ibikíbi, ire o. Fún àǹfààní ọ̀pọ̀lọpọ̀ tó máa ń béèrè pé ṣé mo ní ọ́fíìsì, ọ́fíìsì mi rèé o, níbi tí mo ti ń dáwọn àlejò lóhùn rèé. Ọ́fíìsì mi rèé o, ibi tí mo ti ń dáwọn àlejò lóhùn, òun náà lẹ̀ ń wò yìí. Orí àga tí mo máa ń gbé jòkó ni, torí ijọ́ tó bá wá, orí àga tí ń jòkó ni, àga táwọn àlejò máa ń jòkó nù lóríṣiríṣi. Ẹ rí ọ́fíìsì mi rèé, ọ́fíìsì mi rèé o. Torí ẹ̀yin tẹ́ ń béèrè pé ṣé mo ní ọ́fíìsì, ọ́fíìsì mi rèé. Gbogbo àwọn nǹkan kéèké tá a ṣe bẹ́ẹ̀, Òun náà lẹ́yìn náà ń wò ó. Ṣé rí ibi tí mo máa ń fẹ̀yìn tì léléyìí, níbi àwọ̀ ejò, níbi àwọ̀ ọká yìí pẹ̀lẹ́ máa ń fẹ̀yìn tì. Ṣé rí oríṣiríṣi àwọn iṣẹ́ kéékèèké tá a ti ṣe lẹ̀. Ṣé rí ó ní níbi àmù tó olúgbòhùn mi wà lélẹ̀, olúgbòhùn mi ló wà níbi àmù ìpẹ́ tí n fi ń wo iṣẹ́ wò rè. Ṣé ẹ ti rí? Kẹ́ mọ̀ mọ̀ rò pé bóyá gbogbo èèyàn náà ní 419, gbogbo èèyàn náà ló lè. Ṣé rí pósí ìrókò, pósí ìrókò tèmi máa kásẹ̀ lérè. Ṣé ẹ ti rí? Pósí òun rèé o, máa kásẹ̀ lé. Ṣé ẹ rí? Ọ́fíìsì mi rèé. Sẹ́yìn náà rí báwọn. Sẹ́yìn rí? Yóò mọ̀ ju wa ṣe o.